Ẹ rí ní ọjọ́ kan. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé maths teacher ti ń bẹ̀bẹ̀. Ayélujára Friday o. Láti Monday to Thursday wọ́n wá school o. Ó di Friday wọ́n wá o. Ní abẹ́ igi tó ti ń bá mi sọ̀rọ̀, mo sọ fún pé ìyàwó wọn wá, wọ́n fẹ́ lè dọ̀bálẹ̀ fún mi. Wọ́n fẹ́ lè dọ̀bálẹ̀ fún mi tó ń bẹ̀ mí, tó ó fẹ́ lè máa sunkún. Nígbà tí a tún wọ inú hotel náà ńkọ́, wọ́n tún bẹ̀ mí gidi gan. Wọ́n bẹ̀ mí gidi gan. Nígbà tí mo kúrò níbẹ̀ yẹn, ₦10,000 ni wọ́n kó fún mi. Ẹ wo 10,000 ayé ìgbà yẹn tó fún mi. Tó ní pé kí n má worry, owó mi tó àwọn máa fún mi nísìnyí, wọ́n máa sọ di ₦10,000. Èé, ₦10,000. Ah, okay. Àǹtí Ṣeun, gbogbo ìgbà yìí mi tí ì lọ́rẹ̀ẹ́ o. Mo lọlé, mo sí Saturday. Papa Gbénga, ìyẹn ọkọ mi, olówó orí mi, olólùfẹ́ mi. Mo lọ bá wọn, mo lọ sí hotel. Wọ́n wò mí, wọ́n ní tí n bá tí ń bọ̀, kí n má jẹun wá o. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi. Ní àtijọ́ Friday, wọ́n á tí wọ́n jẹ Saturday, kí n má jẹun wá. Ó ní nǹkan táwọn fẹ́ ṣe fún mi. Mi ò jẹun lọ bẹ̀. Mo dé bẹ̀. Wọ́n ní kí n tọ̀, mo tọ̀. Mo tọ̀ sínú ike tí wọ́n máa ń bomi sára ńbẹ̀. Wọ́n fi kíní igi, kíní tí wọ́n máa ń yẹ oyún wò, wọ́n fi sí i. Nígbà tí wọ́n ti bọ̀, wọ́n yọ ìlà kan ló fà. Mo ní okay. Kí ló wá ṣe mí? Ṣé mo ti wá lògùn? Mo ní mo ti wà okay, malaria ni, kí lẹ rò? Wọ́n náà ní káwọn test mi bóyá mo ti lóyún ni. Pé tí n bá lóyún pé àwọn máa gbà ó. Àwọn kò fẹ́ test mi o. Pé má worry. Wọ́n nífẹ̀ẹ́ mi gan o. Ó ní àmọ́ àwọn kan wà táwọn máa ń like tí mo bóyá mo lè ṣe. Mo ní kí ni nǹkan náà? Wọ́n ní àwọn fẹ́ introduce mi sí level kan. Level kan. Kí lẹ fẹ́ introduce mi sí? Wọ́n ní kí n má worry, ní kí n promise àwọn pé next week wọ́n bá introduce mi sí, mi ní feel bad. Mo ní mi ní feel bad now. Wọ́n ní ẹ̀hẹn. Wọ́n ní èmi làwọn fẹ́ fẹ́ o. Wọ́n ní kí n má wo ìyẹn o. Mo ní kí ni? Wọ́n ní ṣé mo ti ṣe léèyàn méjì rí? Èèyàn méjì bíi ti báwo? Wọ́n ní bọ́n ṣe máa ń pè lédè òyìnbó. Mo ní mi ò ṣe rí èèyàn méjì bíi ti báwo. Ṣé bí èèyàn ọkùnrin kan àti obìnrin kan náà ló máa ń ní àjọṣepọ̀? Wọ́n bá ní no o, pé kí n má worry, pé àwọn máa introduce mi sí. Àǹtí Ṣeun, ẹ jẹ́ n fún nǹkan tó ṣẹlẹ̀ láàárín ọ̀sẹ̀ yẹn. Ìgbà tó máa di Saturday tó tẹ̀lé báyìí. Friday yẹn, mo lọ rí maths teacher, àmọ́ mi ò jẹ́ kí wọ́n fọwọ́ kàn mí, wọ́n ò bá mi lájọṣepọ̀. Wọ́n bá mi ṣeré, wọ́n ṣe gbogbo ẹ̀, èmi náà bá wọn fi nǹkan ọmọkùnrin wọn ṣeré, wọ́n dà, àjọ rest wà tó pẹ́ díẹ̀. Ní kí wọ́n máa lọ, wọ́n drop mi, àwọn náà lọ sílé. So ìgbà tó di ọjọ́ Saturday, mo lọ bá Corper Gbénga, Corper Gbénga. Mo lọ bá wọn. Mo ṣáà rí pé ó jẹ́ mo rí ọmọ senior class ni. Àwọn senior class ní JS3 ní class tí wá jẹ́, ní school tí wá jẹ́ junior school, a dẹ̀ ní senior school. So principal ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní junior school and senior school. So ọmọ senior class, ọmọ senior school ló máa jẹ́. Torí ìgbà tá wà ní, tí mo wà ní JS1, mo ti mọ ẹni yẹn. Bóyá ìgbà yẹn làwọn wà ní SS1. So ọmọ SS3 ni ẹni wọ́n fẹ́ ṣe WAEC, òun ni ẹni yẹn jẹ́. But mo ṣáà rí pé àjọ gọ̀kadà. Wọ́n ní àjọ ń lọ ni. Àjọ wọn kí wọn lóòtẹ́ẹ̀l, wọ́n gba key, a wọlé. Nígbà tá a wọlé, wọ́n ní àwa mẹ́tẹ̀ẹ̀ta jọ máa wẹ̀ ni o. Mo ní à, báwo la ṣe àwa mẹ́tẹ̀ẹ̀ta jọ máa wẹ̀? Wọ́n ní kí n má worry, àwa mẹ́tẹ̀ẹ̀ta jọ máa wẹ̀. Corper Gbénga ti mú igbó wọn, wọ́n ti roll ẹ̀ lójú mi, wọn ò fagbó rí. Ó ní àwọn nǹkan tó máa ń lò bí òògùn, bí ọtí, bí nǹkan mímu. But eléyìí wọ́n roll ẹ̀ lójú mi, wọ́n fà á. Ní àbí máa test ẹ̀ wò. Ah, mo ní mi mọ̀, ṣé sìgá kọ́ ní sìgá kọ́? Eléyìí dáa ju sìgá lọ. Eléyìí medicine ni, ó ṣiṣẹ́ lára. Sìgá yẹn kò dáa o, ó máa ba heart jẹ́. Ẹ̀hẹn. Mo ní okay. Girl yẹn náà wà níbẹ̀. Wọ́n ní àwa méjì báyìí, àwọn fẹ́ fi wá mọ́ra wa ni o, pé ká jọ máa ṣọ̀rẹ́ ni o. Pé àwa méjì ni girlfriend àwọn. Mo pé àwa méjì. Immediately, inú kan bí mi wá. Mo ní àwa méjèèjì. So mo feel bad. Nítorí pé mo ti nífẹ̀ẹ́ Corper Gbénga, kò jẹ́ kí n lè sọ̀rọ̀. Wọ́n wá pè mí, wọ́n wá ní kí n farabalẹ̀ pé ṣé mo fẹ́ máa ṣe kíní ni, pé máa enjoy nǹkan táwọn fẹ́ ṣe fún mi yìí. Pé àwọn fẹ́ expose mi ní sẹ́. Wọ́n ní àwọn fẹ́ fẹ́ mi ni. Wọ́n ní àwọn lè fẹ́ obìnrin méjì náà. Èèyàn lè fẹ́ obìnrin méjì. Ó máa jẹ́ ìyálé àti ìyàwó. Èwo dẹ̀ ni ìyálé. Àǹtí Ṣeun, mo bá gbà. Mo gbà. Ó mà ṣe o. Mo gbà. Wọ́n ní ká lọ wẹ̀, àwa mẹ́tẹ̀ẹ̀ta jọ wẹ̀. Bí Corper Gbénga ṣe ń mọyàn senior Bukky, bí wọ́n ṣe ń mọyàn tèmi náà.
Bá yá, ó ní ká máa mọyàn ara wa. Ìgbà tí mi ò ṣe rí, ó ní ká ṣe a máa enjoy ẹ̀. Wọ́n gbé wá lérò yìí, àwa mẹ́tẹ̀ẹ̀ta jọ mọtí ni. Nígbà tí mo mọtí tán, tí Corper Gbénga bá ń bá òun lájọṣepọ̀ lọ́wọ́, Corper Gbénga, wọ́n á máa bá òun lájọṣepọ̀ lọ́wọ́. Èmi á máa mọyàn ẹ̀. Corper Gbénga á máa lá abẹ́ tèmi. Èmi á máa lá abẹ́ tiẹ̀. Mi ì tiẹ̀ mọ nǹkan tí mò ń ṣe mọ́. Gbogbo ìgbà tí mò ń sọ fún yín, mi ò tí ì ju ọmọ 14 years going to 15 years lọ. Mi ò tí ì pé 15. Àǹtí Ṣeun, ó wá di cycle. Tí Corper Gbénga bá ti nǹkan ọmọkùnrin ẹ̀ bọ̀ ní ihò ìdí, tó ń ṣe fún lọ́wọ́ lọ, tóun bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni pé ẹni ajá bẹ̀rẹ̀ fẹ́ gbé nǹkan, èmi á ya abẹ́lẹ̀ fún á máa lá. Tí wọ́n bá ṣe tèmi lọ́wọ́, òun náà á ya abẹ́lẹ̀ fún mi, á máa lá. Àwa ń ṣe yánma yànma yànma yánma. Tí ìyá mi bá rí mi, ká ní ìyá wọn ṣe fídíò mi, wọ́n gbé fún ìyá mi, ìyá mi ò ní wọ́n pààrọ̀ mi ni, àbí kí ìyá mi ó kú kíákíá. Àǹtí Ṣeun, bá ṣe bẹ̀rẹ̀ tá ṣe ṣe twosome ní àsìgbà náà lọ. Nígbà tó yá, senior yìí ó ṣe tán, ẹ mọ̀ pé Corper Gbénga ọdún kan náà ni wọ́n lò. Ẹ jẹ́ n sọ nǹkan tó end èmi àti Corper Gbénga fún yín. Ọ̀rọ̀ yẹn wá di pé mo ti wá, tó bá ti roll ẹ̀, tó bá ti mú wa dé bẹ̀ tán, a kọ́kọ́ jọ máa lọ síbì kan náà, wọ́n máa roll igbó yẹn fún mi, wọ́n máa ní kí n gbà. Senior yẹn náà máa gbà, èmi náà máa gbà. Nígbà tó yá, Corper Gbénga, ọ̀rẹ́ Corper Gbénga kan wá láti Èkó tó ń serve níbòmíì, ó wá síbẹ̀. Corper Gbénga àtọ̀rẹ́ àtèmi, a jọ lájọṣepọ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ 14 years going to 15 years. Lẹ́yìn ìgbà tó tán, ó tún kú, a tún ṣe ní tútù. Ọ̀rẹ́ girl yẹn, èmi àti ẹ̀ tí wá jọ dọ̀rẹ́. Ó jù mí lọ o. As in, ó jù mí lọ, máa ga bí i 2 years lọ́wọ́ mi o. Ó dẹ̀ tó senior mi, òun ti wà ní SS3, JS3 lèmi wà. Ìgbà tó wá yá, èmi àti girl yìí wá jọ di ọ̀rẹ́, ọ̀rẹ́ gidi gan. Corper Gbénga ti bá tiwọn lọ. Àmọ́ a ti mọ ibi tí wọ́n ti ń ta igbó. A ti mọ ibi tí wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. A máa alájọsìn Corper Gbénga lọ́wọ́. Àwọn ti kúrò ní school wa. Bẹ́ẹ̀ but story wọn ò tí ì tán nú ọ̀rọ̀ yìí. Corper Gbénga. Ẹ jẹ́ n sọ pé ìfẹ́ àkọ́kọ́ mi, ọkùnrin tí mi ò lè ṣe láì rí. Ṣé wá rí maths teacher tí wọn? Ayé wọn ti fẹ́ bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Torí mo ti gbọ́jú mọ́ wọn lọ́wọ́. Mo ti bọ́ sí SS1. Girl yìí ti ṣe WAEC, kò make WAEC ẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí ní lọ kọ́ṣẹ́. A ti ń ríra. Nígbà míì, màá lọ wá girl yìí lọ. Yàrá tí a ti wà nínú yàrá ẹ̀ báyìí, èmi àti ẹ̀ máa jọ máa lára wa. A máa jọ máa mọ ọyàn ara wa. A máa jọ máa kiss ara wa. Ta ló kọ́ wa? Corper Gbénga ni. Tá a bá ti ṣe, tá a bá rí ìgbà míì, ó lè ra kíní, ó lè ra cucumber wá. Àmọ́ a máa máa sí ara wa nídìí. Bẹ́ẹ̀ ni Àǹtí Ṣeun, ó ti pé 15 báyìí. Ó lọ pé 16, ó ti pé 15. Mo fẹ́ mọ̀ ń gbẹ́nu lọ 16. SS1 ni mo wà. Girl ti wà ní, ó ti ṣetán ní SS3, ó ti ń kọ́ṣẹ́. Nígbà tó yá, ṣé wá rí maths teacher? Maths teacher ò lè ṣe láláì má rí mi o. Ṣé mi tiẹ̀ lọ ilé ológun kankan ni? Kí n tó bẹ̀rẹ̀ sí gbọ́dọ̀ pé mo fẹ́ lọ máa ṣe, mo fẹ́ máa lọ sí church Sẹ̀lẹ̀ láti lọ ṣe àwọn iṣẹ́ ń bẹ̀. Àti nǹkan tójú mi lọ́dọ̀ alàgbà Sẹ̀lẹ̀, bí mo ṣe dó gbogbo àwọn ọkùnrin inú church wa káríkárí níbi tí mo ní mo ti lọ ṣiṣẹ́. Gbogbo ẹ̀ pátá ni màá sọ fún yín. Mo ń bọ̀.